I am Adetoke Olaleye. President Bola Tinubu has sympathized with the family and associates of a renowned football administrator and former Super Eagles head coach, Adegboye Onigbinde. Onigbinde passed away on Monday at the age of 88. President Tinubu's condolence message was contained in a statement released on Tuesday by Special Advisor on Information and Strategy, Bayo Onanuga. The president also extended his condolences to the Nigerian Football Federation, NFF, the National Sports Commission, NSC, professional colleagues, and fans of the administrator who distinguished himself as the first indigenous coach of the Super Eagles in 1982. According to the president, the accomplished football manager will be remembered for his discipline, integrity, foresight, and passion for the round leather game. President Bola Tinubu has assured Nigerians that the country would never allow agents of instability to undermine its peace, unity, and sovereignty, assuring that terrorists would be defeated. He gave this assurance while hosting religious and traditional leaders for an interfaith breaking of fast at the presidential villa, Abuja. He acknowledged the critical roles of religious and traditional rulers in promoting peace, stability, and moral guidance within their communities. The president also pledged to continue using his mandate to strengthen the economy and promote prosperity, stating that his administration has taken decisive steps to stabilize public finances and avert economic collapse. He urged Nigerians not to lose hope, assuring them that his administration remained focused on building a safer, secure, and prosperous country. Meanwhile, the United States Embassy in Nigeria has issued a security alert warning of a possible terrorist threat targeting facilities and American affiliate schools in the country. In a notice released by the embassy in Abuja, United States citizens were advised to take extra precautions when visiting American diplomatic premises and institutions linked to the United States. The alert specifically mentioned the United States Embassy Abuja and the United States Consulate General Lagos, urging American nationals to remain vigilant and adopt additional security measures while traveling to these locations. According to the embassy, citizens should vary their travel routes and times, avoid predictable routines, and remain alert to their surroundings to reduce potential risk. The security alert comes on the backdrop of the ongoing Israel-Iran war, which is ongoing direct military conflict involving Israel and the United States against the Islamic Republic of Iran. In the meantime, the increase in the price of premium motor spirit, popularly known as petrol, in the event of the Middle East war, is beginning to take a toll on the cost of living across Nigeria. Market traders and consumers are raising concerns as the rising cost of fuel continues to push up the prices of food items in many markets. Many are now calling for the urgent measures to ease the growing economic pressure on households. Our reporter, Folashade Akintola, takes a look at food market prices in Ibadan, and the report is presented by Bimbo Akombi.
The ripple effect of rising petrol prices is gradually being felt across different sectors of the economy, particularly in the food sector. Transportation plays a crucial role in moving farm produce from rural communities to urban markets, and any increase in fuel prices often leads to higher transportation costs. As a result, many traders say they have no choice but to increase the prices of their goods. A visit to some markets showed that staple foods such as rice, beans, tomatoes, pepper, and gari have witnessed noticeable price increases in recent days. Speaking with BCOS News, foodstuff traders explained that the rising cost of transportation has significantly affected the prices of goods in the market, as transporters now charge higher fares to move food items from farms, forcing traders to adjust their prices.
Tépo ṣe wọ́n, àwọn èèyàn ò wájà wá rajà, ọjà ò yá, gbogbo ẹ̀ dọ̀ kán jẹ́ képo wálẹ̀.
Káwa náà lè rọ́jà tà dáadáa.
Ó ń affect ọjà o. Àrérò kò sérò lọ́jà, ó tún wọ́n sí lóko, ó wọ́n lóko, ààrẹ ni tí ó rà ń lé, ìnákúnà ni ó ń ná, epo yẹn náà ló sì fà.
Kò kì í ṣe iye tá a gbé kalẹ̀, iye tó yẹ ká rí lórí ẹ̀kọ́ là ń rí ìgbà tí ò ṣèrò, ṣùgbọ́n àṣàwọn mọ́tò lọ́ọ́lé so kán bá wa rọ̀jọba kán jọ kí epo yìí kán bá wa dẹ̀, tí epo bá dẹ̀, gbogbo nǹkan náà máa dẹ̀.
Àwọn nǹkan tá à ń rà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó tún ti gbówó lórí sí i.
Ìjọba kó ṣàánú wa náà ni, kó bá wa jó dín, kó bá wa jó lọlẹ̀ o.
Some consumers who spoke with BCOS News also lamented that the situation is putting additional financial strain on families already grappling with the high cost of living.
Oúnjẹ, gbogbo nǹkan tiẹ̀ tí wọ́n jù. Ẹlòmíì gan wà tó yẹ pé ó ń sáré, tó yẹ pé kò tí ì rí gan, yẹ pé at the end of the day, nígbà tí gbogbo ẹ̀ bá wá wọ́n, báwo ló ṣe fẹ́ cope? Èèyàn tó ní ọmọ mẹ́rin márùn-ún, báwo ló ṣe fẹ́ cope? Yẹ pé èèyàn ń ṣe rice agolo 5 gan, èèyàn manage.
Meanwhile, an economist, Dr. Adebayo Olukunle, noted that changes in fuel prices often have a direct impact on food inflation, as transportation and distribution costs play a major role in getting food items to the market.
The bigger problem in this country is that what goes up does not come down. It will take a lot of effort, propaganda from government to make what has gone up to come down, even when the price of fuel goes down. Unless government has a storage, and that's where one thing government needs to be doing. But even if you do that, what happens to the farmers? Because if you say, oh, we have stored cassava, we have stored corn, we have stored tomato, and we will release it to the people. Yes, but what about the people who are planting for the following year? They will get frustrated. They are likely to get frustrated. So it's not just about storing that. You must have plans for the farmers also to know that whatever you produce, we will buy from you at the cost to take care of your profit margin.
He added that stabilizing fuel prices and improving transportation infrastructure could help reduce the pressure on food prices and ease the burden on Nigerians.
You can reach us on GoTV channel 134 and channel 113 on StarTimes. Now, before I go, a good day's pay deserves a good day's work, so work for the money you earn. And that's the end of the midday news. Thank you for watching.
Òdòdó ni wá lọ́wọ́ yìí, a ó dirú a ó dìgbà ò láyé ń bí.
Bíbélì wípé ẹ̀bùn ènìyàn a máa fi àyè fún un, a sì máa mú wá síwájú àwọn ènìyàn ńlá. Ìdí nìyí tí ìgbìmọ̀ àjíǹde ilé akéde BCOS fi ṣe àgbékalẹ̀ ìfigagbága nínú Bíbélì láàrin àwọn ọmọdé tí ọjọ́ orí wọn ò ju ọdún 6 sí ọdún 9 àti ọdún 10 sí ọdún 15 lọ. Èyí tí ó máa wáyé ní ọjọ́ 3 àti ọjọ́ 4 oṣù kẹrin ọdún 2026. 2,000 péré, ₦2,000, ní owó fọ́ọ̀mù tí ẹ ó gbà fún ọmọ yín láti kópa nínú ìfigagbága náà. Àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ ló níranran láti pèsè kalẹ̀ fún àwọn ọmọ tó bá jáwé olúborí ní sọ̀rí ìsọ̀rí. Láti ra fọ́ọ̀mù, láti ṣonígbọ̀wọ́ àti fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí yàrá kejì ní ilé akéde BCOS, Oríta Baṣọ̀rún, Ìbàdàn, tàbí kẹ́ ẹ pé 09158703300. Ẹ wá gbọ́ o, ẹ mọ́ fi jáfara. Ìparí oṣù kẹta ọdún yìí ni gbígba fọ́ọ̀mù ó mọ̀ wá sópin. Ẹ tètè wá já ti yín.
A ó dirú a ó dìgbà o, àmì àṣẹ.
Ẹ káàsán, àsìkò iṣẹ́ látàárọ̀. Ìròyìn ọjọ́ kan rí làmú wa fún yín. Adémọ́lá Balógun lórúkọ tèmi. Ààrẹ Bọ́lá Tinubu ti kẹ́dùn pẹ̀lú mọ̀lẹ́bí àti àwọn olólùfẹ́ alákòóso eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ẹni tí ó tún ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbọ̀jẹ̀ ilẹ̀ yìí Super Eagles, olóògbé Adébóyè Onígbìndé, ẹni tí ó wáyé lọ́jọ́ Ajé ní ẹni ọdún 98. Nínú iṣẹ́ ìbánikẹ́dùn èyí tí ààrẹ Bọ́lá Tinubu fi síta ní ọjọ́ Ìṣẹ́gun láti pàṣẹ olùbádámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ètò ìròyìn àti ìlànà àtọ̀ Báyọ̀ Ọ̀nànúgà, ààrẹ Tinubu kẹ́dùn pẹ̀lú àjọ tó ń rí sí àkóso eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àjọ tó wà fún àkóso gbogbo eré ìdárayá nílẹ̀ yìí àti àwọn akẹgbẹ́ Pẹ̀lú àwọn olólùfẹ́ olóògbé ọ̀hún, ẹni tí ó dá yàtọ̀ nípasẹ̀ ṣíṣe ara rẹ̀ jiná láti lè jẹ́ akọ́nimọ̀ọ́gbá àkọ́kọ́ tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ wa tí yóò kọ́kọ́ darí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles lọ́dún 1982. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Tinubu ti wí, títí láé ni wọn yóò máa rántí olóògbé Adébóyè Onígbìndé fún iṣẹ́ akínkanjú rẹ̀, ìwà ọmọlúàbí àti ìwà ìkóraẹni-níjàánu rẹ̀ pẹ̀lú ìfẹ́ tó ní sí eré ìdárayá. Túwẹ̀, Ààrẹ Bọ́lá Tinubu ti fi dá àwọn ọmọ orílẹ̀-èdè lójú pé ìjọba kò ní káwọ́ gbéra kí àwọn olubi ẹ̀dá kan kí wọ́n máa da omi àlàáfíà ilẹ̀ irú. Ààrẹ ní gbogbo ipá làwọn sà ọ́ láti rí dájú pé àwọn rẹ́yìn ìpèníjà ètò ààbò tí orílẹ̀-èdè ń kojú. Ààrẹ Bọ́lá Tinubu sọ̀rọ̀ yìí nígbà tó ń gbàlejò àwọn aṣáájú ẹ̀sìn àti àwọn orí adé ọrùn lẹ̀kẹ̀ lálejò níbi àkànṣe ètò ìsinu àwẹ̀ ti Ramadan èyí tó wáyé ní ilé ìjọba nílùú Àbújá. Ààrẹ Bọ́lá Tinubu ní òun mọrírì ipa àti ojúṣe pàtàkì àwọn aṣáájú ẹ̀sìn àti àwọn orí adé ọrùn lẹ̀kẹ̀ lórílẹ̀‐èdè yìí, èyí tí wọ́n ń kó sí ìfẹsẹ̀múlẹ̀ àti àgbélárugẹ ìṣọ̀kan òun àlàáfíà lágbègbè kó wa wọn. Ààrẹ jẹ́jẹ́ láti tẹ̀síwájú nínú ṣíṣe àmúlò ipò rẹ̀ láti mú àgbéga bá ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí, pẹ̀lú àfikún pé ìṣèjọba rẹ̀ yóò gbé ìgbésẹ̀ akin o láti lè fi mú àgbéga bá ètò ọrọ̀ ajé nípasẹ̀ ètò ẹ̀náwó èyí tó dúró re. Ààrẹ rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti má ṣe sọ ìrètí wọn nù rárá, pẹ̀lú ìdánilójú pé ìṣàkóso rẹ̀ yóò gbájúmọ́ ìfẹsẹ̀múlẹ̀ ètò ààbò tó péye fún ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Iléeṣẹ́ aṣojú ilẹ̀ Amẹ́ríkà lórílẹ̀-èdè wa Nàìjíríà ti lu aago ìkìlọ̀ lórí ètò ààbò wípé ó ṣeé ṣe o kí àwọn agbésùmọ̀mí kan kí wọ́n kọlu àwọn ibùdó tó jẹ́ ti ilẹ̀ Amẹ́ríkà tó wà lórílẹ̀-èdè yìí, títí kan àwọn ilé ẹ̀kọ́ kan èyí tí wọ́n ní nǹkan ṣe pẹ̀lú ilẹ̀ Amẹ́ríkà. Ọ̀rọ̀ ìkìlọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde kan láti olú iléeṣẹ́ aṣojú ilẹ̀ Amẹ́ríkà èyí tó wà nílùú Àbújá, èyí tó fi ń ké sí àwọn ọmọ ilẹ̀ Amẹ́ríkà tó wà láwọn agbọ̀n yìí láti ṣọ́ra ṣe lásìkò tí wọ́n bá ń ṣe àbẹ̀wò sí àwọn agbègbè yìí àti àwọn ibi tí ó bá ní nǹkan ṣe pẹ̀lú ilẹ̀ Amẹ́ríkà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti wí, àfojúsùn ibi ìkọlù àwọn olubi ẹ̀dọ́ ọ̀hún ní olú iléeṣẹ́ aṣojú ilẹ̀ Amẹ́ríkà tó wà nílùú Àbújá àtàwọn ọ́fíìsì wọn tó wà nílùú Èkó. Ọ̀rọ̀ àwọn ó wá rọ àwọn òṣìṣẹ́ níbẹ̀ láti jẹ́ ojú ní alákànfí sọ́rí kí wọ́n sì fi kún àyàn wọn lórí ìpèsè àtọ̀ ààbò, pàápàá jùlọ láwọn agbègbè tí wọn yóò máa rìn sí. Lórí nípa ọ̀rọ̀ ètò ààbò ọ̀hún ló wáyé níbàámu pẹ̀lú làásìgbò èyí tó ń wáyé láàrin ilẹ̀ Amẹ́ríkà, Israel àti Iran. Àfikún tó bá owó epo báyìí kò sẹ̀yìn ogun tó bẹ́ sílẹ̀ lápá àárín gbùngbùn àgbáyé ta àwọn oúnjẹ tí ẹnu ń jẹ ní orílẹ̀-èdè yìí. Àwọn òǹtajà àti àwọn oníbàárà ni wọ́n ti ń kọminú lórí bí owó epo bí ó ti ṣe gbẹnu sókè, èyí tó sì jẹ́ kí owó gbogbo nǹkan tẹ́nu oúnjẹ náà kí ó fùfẹ̀ lọ sókè láwọn ọjà. Pípọ̀ nínú wọn ni wọ́n pè fún ìgbésẹ̀ akin lórí rẹ̀ láti mú kí ìgbé ayé kí ó dé aráàlú lọ́rùn, pàápàá jùlọ tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan èlò nínú ilé. Akọ̀ròyìn wa Fọláṣadé Akíntọ́lá ó bójú wo iye tí wọ́n ń ta àwọn tí ẹnu ń jẹ nílùú Ìbàdàn. Abọ́ rẹ̀ rèé lẹ́nu Títílọpẹ́ Bóyèdé.
Bí owó gègé ṣe gorí epo bẹntiróòlù lásìkò yìí ti bẹ̀rẹ̀ sí ní ní ipa lórí àwọn ẹ̀ka ètò ọrọ̀ ajé, pàápàá jùlọ nídìí ìpèsè ohun tẹ́nu ń jẹ. Ipa tí ìgbòkègbodò ọkọ̀ ń kó nínú kíkó àwọn èrè oko láti àwọn agbègbè ẹsẹ̀ kùkú lọ sí àwọn ọjà ńláńlá kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn rárá, àti pé bí owó epo bá ti gbẹnu sókè báyìí, ó ti di dandan kó ṣàkóbá fún owó ọkọ̀. Èyí ló mú kí ọ̀pọ̀ àwọn òǹtajà ní kò sí ṣíṣe kò sáìṣe, àfi kí àwọn náà ṣàtúnṣe sí owó ọjà wọn. Àbẹ̀wò tí ìkọ̀ròyìn wa ṣe sáwọn ọjà kan fi hàn pé àwọn oúnjẹ kan tó wọ́pọ̀ bíi ìrẹsì, ẹ̀wà, tòmátì, ata àti gàrí ní àfikún tí ń dé bá báyìí. Nígbà tó ń bá ìkọ̀ròyìn wa sọ̀rọ̀, òǹtajà oúnjẹ kan ó ṣe lálàyé pé bí owó ọkọ̀ ṣe fò fẹ̀rẹ̀ sókè tí ń ṣàkóbá ńlá fún iye owó ọjà, pẹ̀lú bí àwọn tó ń fi ọkọ̀ kó èrè oko ṣe ń gba owó gọbọi láti fi kó àwọn èrè oko wá sígboro. Èyí ló mú kí àwọn òǹtajà ṣe àtúnṣe sí owó ọjà wọn.
Tépo ṣe wọ́n, àwọn èèyàn ò wájà wá rajà, ọjà ò yá.
Gbogbo ẹ̀ dọ̀ kán jẹ́ képo wálẹ̀ káwa náà lè rọ́jà tà dáadáa.
Ó ń affect ọjà o. Àrérò kò sérò lọ́jà, ó tún wọ́n sí lóko, ó wọ́n lóko, ààrẹ ni tí ó rà ń lé, ìnákúnà ni ẹ ń ná, epo yẹn náà ló sì fà.
Kò kì í ṣe iye tá a gbé kalẹ̀, iye tó yẹ ká rí lórí ẹ̀kọ́ là ń rí ìgbà tí ò ṣèrò, ṣùgbọ́n àṣà mọ́tò lọ́ọ́lé so kán bá wa rọ̀jọba kán jọ kí epo yìí kán bá wa dẹ̀, tí epo bá dẹ̀, gbogbo nǹkan náà máa dẹ̀.
Àwọn nǹkan tá à ń rà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó tún ti gbówó lórí sí i.
Ìjọba kó ṣàánú wa náà ni, kó bá wa jó dín, kó bá wa jó lọlẹ̀ o.
Díẹ̀ lára àwọn oníbàárà tó bá ikọ̀ròyìn wa sọ̀rọ̀, wọ́n gbàràtà pé bí nǹkan ṣe rí lásìkò yìí tún ti ń mú kí ó nira fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Oúnjẹ, gbogbo nǹkan tiẹ̀ ti wọ́n jù. Ẹlòmíì gan wà tó yẹ pé ó ń sáré, tó yẹ pé kò tí ì rí gan, tó yẹ pé at the end of the day, nígbà tí gbogbo ẹ̀ bá wá wọ́n, báwo ló ṣe fẹ́ cope? Èèyàn tó ní ọmọ mẹ́rin márùn-ún, báwo ló ṣe fẹ́ cope? Tó yẹ pé èèyàn ń ṣe rice agolo 5 gan, èèyàn ń manage.
Ẹ̀wẹ̀, onímọ̀ nípa ọrọ̀ ajé Ọ̀mọ̀wé Adébáyọ̀ Olúkúnlé sọ pé àyípadà nínú iye tí wọ́n ń ta epo bẹntiróòlù máa ń ní ipa lórí owó oúnjẹ, nítorí pé kíkó àwọn èrè oko wá sígboro àti pínpín rẹ̀ ń kó ipa tó Gíríkì nínú rírí oúnjẹ rà lọ́jà.
Ọ̀wọ́n epo tó wà nísìnyí, ó pọn dandan, kò sọ́gbọ́n tí ìjọba àbẹ́nì kankan lè dá tí ò ní fi jẹ́ kí owó ọjà kó lọ sókè sí i, nítorí pé àwọn tó ń tajà, wọ́n ń wọkọ̀ láti kó èrò ọjà wọn wá sí ọjà láti tà. Tó ń bá dẹ̀ máa tà á, àwọn èèyàn náà ló máa rà á. Owó tó wọ́n san lé láàrí ọkọ̀ yẹn, wọ́n á wá fi kún ìkọ̀ọ̀kan. Wọn ò ní sọ pé à náírà 10 péré lógún láti gbé gbogbo báàgì 2 wá. Náírà 10 yẹn, wọ́n ó pín sórí, torí wọ́n lè sọ pé àwọn ò mọ nǹkan tó tún máa ṣẹlẹ̀ láàárọ̀ ọ̀la. Ibi tí wàhálà ti ń wà nìyẹn, tó ní kálukú ń ronú pé ó tún lè dàárọ̀ ọ̀la báyìí kówó ọkọ̀ tún ti lọ sílẹ̀ sí i, báwo ni màá ṣe rówó láti ra ọjà padà sí ṣọ́ọ̀bù mi tí màá fi lè ta fún àwọn èèyàn. Ó nira láti sọ pé nǹkan báyìí ni wọ́n lè ṣe, torí tí nǹkan tó lè ṣẹlẹ̀ ni pé kò dẹ̀ sí ọgbọ́n náà. Tó bá yẹ pé ìjọba ló ń bá wọn kó ẹrù wọn nísìn láti ibi tí wọ́n ti ń rà á, kì í ṣe oko nìkan, àwọn tó ń kó láti oko síbi táwọn tó jẹ́ alágbàtúntà tuntun wà, tó jẹ́ pé ìjọba ló ń kó, tó jẹ́ pé ìjọba ló ń sanwó ọkọ̀ yẹn, ẹ̀hẹ́n, kò ní sí wàhálà. But tí ò kì í ṣe ìjọba ló ń bá wọn kó ẹrù láti oko débi àwọn alágbàtúntà, débi àwọn tí yóò wá tà á fún gbogbo èèyàn, àfi tí owó ọkọ̀ ò bá wọn.
Ó fi kún pé bí iye owó epo bá fìdí múlẹ̀ tí àgbéga sì bá ìgbòkègbodò ọkọ̀, ó lè ṣèrànwọ́ láti mú àdínkù bá ìpayà tó wà lórí iye owó oúnjẹ, yóò sì tún mú àdínkù bá ìnira tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú. Títílọpẹ́ Bóyèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Láti túbọ̀ jẹ ìgbádùn àwọn ìròyìn tó ń jáde láti iléeṣẹ́ wa, ẹ lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ìkànnì 144, channel 134, àti ní ẹ̀rọ StarTimes ìkànnì 53, channel 113. Kí n tó máa lọ, túbú wa pátá ní orílẹ̀-èdè wa Nàìjíríà.